Ẹ ṣọ́ pé wà okay. But madam, with all due respect, ẹ yá wèrè gan. Ah, madam, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń sọ fún yín pé ẹ sínwìn gan. Honestly. Ah, madam, ẹ wo nǹkan tẹ́ ń display lọ́dọ̀ ọ̀gá ń sìn. Kí ló dé? Ẹ wo bí ẹ ṣe ń jára, tẹ́ ń pariwo, tẹ́ kí tẹ́ dẹ̀ mọ̀ pé láàárín èmi àti ẹ̀yin, ọ̀gá ò ṣe ẹ̀sùn tí ẹ fi ń kàn wọ́n yẹn. Ah, madam, ah, no, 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 mi ìrírí tí ń rí. Wọ́n ní àríru eléèrí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Èmi ò ríru tí ń rí o. Ah, I never see am before. Kí ló ṣẹlẹ̀, madam? Tẹ bá jẹ́ actor, ẹ máa gba Oscar. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ bí tá a ti ń bọ̀, wípé ọ̀dọ̀ chairman la ti ń bọ̀. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ fi ń gbẹ̀mí ọ̀gá gbóná yìí, ẹ̀yin kọ́kọ́ gan lẹ́wà guilty.
Ṣé òun kò òun ṣí èrè ṣá? Èwo lẹjọ́ òṣì, èwo lẹjọ́ wẹ́wẹ́? Ẹ ṣé o mọ̀ pé o ò já pópónú gidi gan ni tó bá yẹ pé kí ní abẹ́ ẹ̀ kan o ò ní làákàyè.
Ẹ bàbá madam, tó bá tiẹ̀ wá jẹ́ kí ni abẹ́ mi yẹn nìyẹn, ìyẹn náà lọ, ìyẹn náà lọ, mo l'advantage.
Showing now on Premium TV.
Adekaz